Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Èyí kan tí fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tún mú wá fún wa lónìí. Olùdíje tó bá ṣèlérí láti ṣe àtúntò Nàìjíríà la máa ṣe àtìlẹ́yìn fún, Afẹ́nifẹ́re ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá ti ṣàlàyé ẹni tí wọ́n máa ṣe àtìlẹ́yìn fún níbi ètò ìdìbò ọdún tó ń bọ̀. Nígbà tí iléeṣẹ́ BBC News Yorùbá kàn sí ẹgbẹ́ Afẹ́nifẹ́re láti mọ ìpinnu wọn gangan lórí ìròyìn tó ń jà ròhìnròhìn káàkiri wípé olùdíje sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ni olórí ẹgbẹ́ náà fẹ́ tì lẹ́yìn níbi ètò ìdìbò tó ń bọ̀. Agbẹnusọ Afẹ́nifẹ́re Jàre Àjàyí sọ fún BBC Yorùbá pé kí àwọn tó lè yan ẹnìkan ṣoṣo tàbí ṣe àtìlẹ́yìn fún olùdíje kankan, àwọn gbọ́dọ̀ mọ ohun tí ẹni náà ní fún àwọn ọmọ Nàìjíríà. Àjàyí ní ohun tí àwọn ti ń jà fún gẹ́gẹ́ bí ẹgbẹ́ láti bíi ọjọ́ mẹ́ta ni bí àyípadà ọ̀tun ṣe máa bá Nàìjíríà, fún ìdí èyí olùdíje tó bá lè ṣe ìlérí irú àyípadà bẹ́ẹ̀ fún àwọn ni ẹgbẹ́ náà máa tẹ̀lé. Ó ní ó pọn dandan kí àwọn ṣe ìpàdé pẹ̀lú gbogbo àwọn olùdíje láti jọ fi ẹnu jóná lórí ọ̀nà tí wọ́n máa ṣe lórí àtúntò Nàìjíríà kí àwọn tóó mọ ẹni tí àwọn máa gbé àtìlẹ́yìn àwọn fún. Ó tẹpẹlẹ mọ́ wípé ohun tó jẹ ẹgbẹ́ Afẹ́nifẹ́re lógún jùlọ ni bí àtúntò yóò ṣe bá Nàìjíríà tí agbára yóò sì pín káàkiri ẹsẹ̀ kùkùú tí tọmọdé tàgbà máa lè jẹ́ mùdùnmúdùn ìjọba àwaarawa. Àjàyí sọ síwájú pé nígbà tí àwọn bá ṣe ìpàdé pẹ̀lú àwọn olùdíje kọ̀ọ̀kan, èyí tó bá lè ṣèlérí àwọn nǹkan wọ̀nyí fún àwọn ni ẹgbẹ́ máa tẹ̀lé gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ. Ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, bí wọ́n ṣe máa pín Nàìjíríà sí ẹlẹ́kùnjẹkùn ṣe pàtàkì tí gbogbo nǹkan máa máa lọ bó ṣe yẹ kó lọ, tó jẹ́ wípé gbogbo àwọn nǹkan ọrọ̀ àti àlùmọ́ọ́nì tí Ọlọ́run fi sí ilẹ̀ lé kálukú àwọn tó ní ló máa kọ́kọ́ jẹ àǹfààní rẹ̀ náà ni a máa gbé síwájú àwọn tó díje. Ẹni tó bá wá lè fihàn wá pé ètò tí òun ní nípa àwọn nǹkan wọ̀nyí, nípa iná, omi, ẹ̀kọ́, àlàáfíà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni àwọn máa wá jíròrò lórí rẹ̀ wípé ibi tí àwọn ń lọ nìyí. Bàbá Adébánjọ kọ́ ló sọ̀rọ̀ tó wà ní Twitter o. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìròyìn tó wà lórí ayélujára Twitter rẹ̀, adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re pé Tinubu máa tẹ̀síwájú pẹ̀lú àwọn ìpèníjà tí ìṣèjọba Ààrẹ Buhari ń kojú. Àjàyí ní ojú òpó náà kìí ṣe ti Bàbá Adébánjọ. Àjàyí fìdí rẹ̀ múlẹ̀ pé bí ó tilẹ̀ jẹ́ wípé lóòótọ́ ni adarí àwọn ń Ṣe àtìlẹ́yìn fún Peter Obi ṣùgbọ́n kìí ṣe nítorí ìdí tó wà lórí àtẹ̀jáde Twitter náà. Nínú àtẹ̀jáde kan tí Jàre Àjàyí fi ṣọwọ́ sí BBC Yorùbá ní ìdí tí Bàbá Adébánjọ ní àwọn fi tẹ̀lé Obi kò kọjá ẹ̀tọ́ ọmọnìyàn àti àlàkalẹ̀ ìwé òfin Nàìjíríà. Bákan náà ló là á mọ́lẹ̀ pé Bàbá Adébánjọ kò ní ojú òpó kankan lórí ayélujára, nítorí náà kí àwọn ṣọ́ra láti máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ lórúkọ bàbá. Ohun tí Tinubu fẹ́ ṣe tó fi ń kankan mọ́ pé òun fẹ́ di ààrẹ rèé, Pa Adébánjọ ló sọ bẹ́ẹ̀. Ṣáájú la ti kọ́kọ́ mú ìròyìn kan tó gba orí ayélujára kan èyí táwọn oníròyìn bẹ̀rẹ̀ sí ní gbé pé ààrẹ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá, Pa Ayọ̀ Adébánjọ ti ṣàlàyé ìdí tí kò ṣe fẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Pa Adébánjọ ló ti ṣe àtìlẹ́yìn fún olùdíje ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi. Nínú àtẹ̀jáde kan tí a rí lórí Twitter tó ní orúkọ Bàbá Adébánjọ ní ọjọ́ Ẹtì, ọjọ́ Àbámẹ́ta oṣù kẹjọ ọdún 2022, ó ní Tinubu máa tẹ̀síwájú àìkún-ojú òṣùwọ̀n Ààrẹ Muhammadu Buhari. Adébánjọ náà tún ní gbogbo àwọn ìpèníjà tó kojú ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari náà ni Tinubu náà máa tẹ̀síwájú nípa rẹ̀ ní èyí tí kò sì ní so èso rere fún Nàìjíríà. Adébánjọ ní àwọn mọ Peter Obi dáadáa wípé kò ní já àwọn ọmọ orílẹ̀-èdè lulẹ̀. Ó ní kí àwọn ènìyàn gbé ti ẹlẹ́yàmẹ̀yà tì sí ẹ̀gbẹ́ kan wípé Obi ló lè tún ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé èbúté ògo. Bàbá Adébánjọ ní báyìí òun ti bẹ̀rẹ̀ ṣíṣe ìpolongo fún Peter Obi káàkiri Nàìjíríà kí àwọn ènìyàn sì ṣe àtìlẹ́yìn fún òun láti sọ Obi di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023. Ó fi kún un pé ó dá òun lójú wípé Peter Obi máa ṣe dáadáa tó bá dé ipò ààrẹ ju Tinubu lọ. Ó tẹ̀síwájú wípé òun kò ní ìfọkàntán nínú Bọ́lá Tinubu àti pé ó tẹ́ òun lọ́rùn kí Obi ṣe ààrẹ ju Tinubu lọ. Ẹ̀yà Ìgbò ní ààrẹ Nàìjíríà kàn. Nígbà tó jẹ́ wípé gbogbo ìgbà ni à ń pín fún dọ́gba-dọ́gba, mo rò wípé àsìkò ti tó kí àwọn ẹ̀yà Ìgbò ṣe ààrẹ Nàìjíríà, fún ìdí èyí Peter Obi ni mo ṣe àtìlẹ́yìn fún. Ṣáájú àkókò yìí ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti béèrè fún ṣíṣe àtúngbéyẹ̀wò ìwé òfin Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún pè fún àtúntò Nàìjíríà gbogbo ìpèníjà tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe, Sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.